Mo ti ríre, mo ti ríre, ire owó, ire ọmọ, ire wọlé mi yé. Àlàáfíà kó máa bá mi gbé títí. Ọ̀nà mi kò là sí rere o.
I greet all the children of God
Gbogbo ibi tẹ́ ẹ ti lóore ọ̀fẹ́ láti wò mí láti
wherever you have been graced to watch and listen to me.
Mo gbàdúrà.
I pray
Bí ọdún ti ń parí lọ,
as the end is coming to an end, your life will not be wind up in Jesus' name.
ẹ̀mí yóò ní pín lórúkọ Jésù.
Amen.
Bí ó ti wù kó yẹ 2020 kó ní agbára tó.
No matter how difficult the year 2020, I decree your own testimony, you will receive it in Jesus' name.
Mo sọ tẹ́lẹ̀, ẹ̀rí tiyín ó máa tẹ̀ yín lọ́wọ́.
Amen.
Mo fẹ́ bá wa sọ̀rọ̀.
I want to speak with us and I want to pray.
Mo dẹ̀ fẹ́ gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú agbára àdúrà,
Those of you that believe in the power of prayer,
ẹ má yẹ kó ohunkóhun kó yí lọ́kàn padà.
do not allow anything to change your mind.
Àdúrà ló máa ń gbà kó sagbára.
It is prayer that answer, not power.
Ìlàkọjá yẹn
That which you are experiencing
tó fi rò pé báyà Ọlọ́run ò gbọ́ títí ẹyẹ.
that makes you to think as if God is not listening to you.
Ọlọ́run gbọ́ ń wò ọ́ náà.
The Lord is actually listening to you and watching you.
Ó dẹ̀ mọ ohun tó fẹ́ ṣe fún ọ.
He knows what He has in mind to do for you.
Àwọn tó rò pé àwọn ń pẹ̀gàn rẹ.
Those that think they are mocking you, those that think they are mocking you, those that think they want to put you to shame, just allow them.
Àwọn tó rò pé àwọn ń yẹmọ sí ọ. Àwọn tó rò pé àwọn ń yẹ̀yẹ́ rẹ. Ìwọ fi wọ́n lẹ̀. Ara wọn náà ṣe.
They are only doing their self.
Àyẹ̀pẹ́ nígbà tí ẹ̀rí rẹ bá dé,
You discover that when your testimony fully comes,
ojú gbogbo wọn ló máa rí.
as many of them will see it before the arrival of your testimony.
Kó tó dé gan, ó máa ti bá wọn kan nínú àìsàn láàrin wọn.
Some of them would have fall sick.
Àwọn kan á ti kú dànù láàrin wọn.
Some of them will have been late, and you will be allowed.
Àyà wa gbà ọ́. A rí ẹ̀rí àwọn bàbá wa.
We see the testimony of our father, what the enemy actually used their life to do, how the family battle have actually dealt with them.
Ohun tí ọ̀tá fojú wọn rí tẹ̀sí fojú Bí ogun ìdílé ṣe gbógun tì wọ́n. Wọ́n nítorí pé wọ́n gbàgbọ́, wọ́n dẹ̀ dúró.
But because they believe and they stand, the Lord turned their story.
Ọlọ́run wá yí ìgbà padà fún wọn. Ó wá fún wọn ní ẹ̀rí.
The Lord give them testimony.
Ó wá sọ yẹ̀yẹ́ di ayẹyẹ.
He turned their mockery even to glory.
Mo sọ tẹ́lẹ̀.
I decree, I pray over you, daddy and mommy, you, sister and brother, that reproach the enemy have used to label your life, the one that caused you to shed tears,
Mo gbàdúrà. Sáyé daddy àti mummy yẹn. Àǹtí àti bọ̀dá yẹn. Ẹ̀gàn tó fi ń pè ọ́ lórúkọ. Èyí tó ń gba omijé ẹkún lójú ẹ lójoojúmọ́. Pé ó lóore ọ̀fẹ́ láti gbóhùn mi lénìí.
because you are privileged to hear my voice today.
Àsọtẹ́lẹ̀ jáde sí ayé rẹ.
I decree today in the name of Jesus, that reproach, the Lord erase it in Jesus' name.
Lórúkọ Jésù. Ẹ̀gàn yẹn, ó yá kó parẹ́ dànù.
Amen.
A fẹ́ gbàdúrà.
We want to pray.
Ẹ jẹ́ á wo ẹsẹ̀ Bíbélì kan.
Let's check a portion of the scripture.
Ẹ bá wo Isaiah 41 yẹn.
Let's check the book of Isaiah from verse 1 to verse 10.
Láti verse 1 verse 10.
Dákẹ́ níwájú mi.
41 verse 10.
Isaiah 41 verse 10.
Verse
Ìwọ má bẹ̀rù.
Ìwọ má bẹ̀rù.
Nítorí tí mo wà pẹ̀lú rẹ.
Do not be afraid.
Olúwa mummy, Ọlọ́run ló ń wà pẹ̀lú yín.
Má fòyà.
Mommy and I, the Lord says is with you.
Ó ní kẹ́ ẹ má fòyà.
He says you should not be afraid
Nítorí èmi ni Ọlọ́run rẹ.
Ó lóun ní Ọlọ́run yín.
because He is your God.
Èmi ó fún ọ ní okun.
Ó lóun máa fún yín ní okun.
I will strengthen you.
Nítòótọ́, èmi ó ràn ọ́
Ní tòótọ́.
Truly.
lọ́wọ́.
Ọlọ́run lóun máa ràn yín lọ́wọ́.
He said He will help you.
Nítòótọ́, èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè.
Ní tòótọ́. Ó lóun máa fi ọwọ́ ọ̀tún gbé ọ sókè.
He said He will uphold you with His right hand.
Kíyèsí, gbogbo àwọn tí ó bínú sí ọ
Kíyèsí. Gbogbo àwọn tó ń bínú sí yín.
Those that are angry with you,
ní ojú yóò tì, wọ́n sì dààmú.
Ojú máa tì wọ́n.
they will be put to shame.
Wọ́n dààmú.
They will be put to shame.
Wọ́n sì dàbí asán.
Wọ́n dàbí asán.
They will become as vanity.
Àwọn tí ó sì bá ọ jà yóò ṣègbé.
Àwọn tó bá yín jà, wọ́n máa ṣègbé dànù ní.
Those fighting against you, they will perish all.
Amen. Ìwọ ó wá wọn, ìwọ kì yóò sì rí wọn.
Ẹ ò ní rí wọn mọ́.
You will see them no more.
Àní àwọn tí ó bá ọ jà, àwọn tí ó ń bá ọ jagun yóò dàbí asán
Those fighting against you,
Yóò dàbí asán.
they will become as vanity and as something that is not in existence.
àti bí ohun tí kò sí. Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú. Èmi ó sì wí fún ọ pé, má bẹ̀rù, èmi ó ràn ọ́ lọ́wọ́.
Má bẹ̀rù. Èmi ó ràn ọ́ lọ́wọ́.
I will help you.
Ẹ gbọ́ mi, daddy àti mummy.
Hear me, daddy and mommy.
Gbogbo ibi tẹ́ ẹ dé tó ti rẹ̀ yín.
Wherever you have get to and you are tired, such thing you encounter and those things that encounter you that become an encounter of glory that is causing you to cry today, that Bitterness, the Lord turn it to testimony for you.
Gbogbo tí ẹ pàdé tẹ́ ó pàdé yín tó jẹ́ kó rẹ̀ yín. Tó dàbí ìlàkọjá ògo. Tó gbọ́ mi jẹ́ ìbànújẹ́ kúrò ní. Lénìí, ìbànújẹ́ yẹn, Lórúkọ Jésù, Olúwa sọ di ẹ̀rí fún ọ. Omi jẹ́ ẹkún yẹn sẹ́.
That tears of bitterness, as God liveth and His Spirit liveth,
Bí Olúwa ti wà, bí ẹ̀mí ẹ̀ ti wà. Lórúkọ Jésù, ayọ̀ ló máa já sí.
it will turn to joy for you in Jesus' name.
A fẹ́ gbàdúrà lórí àwọn ọ̀tá bí ọ̀rẹ́.
We want to pray. We want to pray over unfriendly friends.
Ó ṣe ní láàánú pé èṣù máa ń fa pamọ́ jẹ àwọn ọmọ Ọlọ́run níyà.
It is a pity that the enemy will just be dead dealing with children of God with a cunning way.
Ogun tí ọ̀pọ̀lọpọ̀ ń jà lẹ́nìí.
The battle many are fighting today, it is not as if the battle is so serious.
Ó ṣe pé ogun yẹn le tó yẹn. Ó ti ọ̀tá ti wọlé sí lára.
The enemy have come into you.
Bí ó ti.